Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ẹ kú ilé. Lọ́wọ́ yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀, àfi kí Elédùmarè kó túbọ̀ máa ṣàánú wa ni. Lẹ́yìn tí àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n rí i pé olóyè Sunday Igboho, ó dàbí pé ó ti ń gba àpọ́nlé nígboro. Tá a bá rántí dáadáa, olóyè Sunday Igboho, ọmọ Ìgbòho ni ò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ó ní ìgbà kan tó jẹ́ wípé gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, wọ́n ń wo olóyè Sunday Igboho bíi pé ẹ wò ó, ẹ filẹ̀ jàre. Kò ń ṣe pé wọ́n ò pọ́n olóyè Sunday Igboho lé o, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n ó láwọn kọ̀ọ̀kan nínú wọn. Tá bá ní ká lọ, ká gbé lọ ní ọ̀nà àwọn ọba, ó láwọn ọba kọ̀ọ̀kan ńbẹ̀ yẹn tó jẹ́ wípé àrífín yẹn pọ̀. Wọ́n wo olóyè Sunday Igboho bíi pé ṣe bọ́mọ wa náà ni. Àpọ́nlé yẹn kò fi bẹ́ẹ̀ sí. Bí ìgbà tó bá lọ sọ́dọ̀ Ọ̀ọ̀nìrìṣà, gbogbo wa náà ló ti ń yé díẹ̀díẹ̀. Àbí tó bá lọ sí ọ̀dọ̀ àwọn ọba kankan níta, apart from tilétilé, ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọba Olúbàdàn. Àwọn náà, àwọn tí ẹ̀ ń gbìyànjú lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ṣùgbọ́n ó ti yé yín, àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Láìpẹ́ yìí ni àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn kọ̀ọ̀kan tán jáde, àwọn ọ̀dọ́, wọ́n kọ lẹ́tà sí olóyè Sunday Igboho. Wọ́n láwọn ríṣẹ́ takuntakun tó ń gbé ìgboro ṣe. Àwọn ríṣẹ́ takuntakun tí olóyè Sunday Igboho tó ń ṣe fún àwọn ọmọ Yorùbá. Pé ṣùgbọ́n kóun náà kó máa rántí ilé o. Kí olóyè Sunday Igboho má gbàgbé wípé ọmọ Ọ̀yọ́, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lòun o. Òun ṣe ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun o. Òun ṣe ọmọ ìpínlẹ̀ Èkìtì o. Ọ̀rọ̀ yẹn ti ń yé yín díẹ̀díẹ̀, àbí? Pé kó máa rántí ilé o. Pé meanwhile, tí olóyè Sunday Igboho tó bá ń kí Ọọ̀ni ti Ilé Ifẹ̀, kó máa kí Ọọ̀ni ti Ilé Ifẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ kí àwọn ọba ilẹ̀ Yorùbá yòókù, kó máa kí wọn lọ́tọ̀ọ̀tọ̀. Kò ń ṣe pé kó máa fi ara Ọọ̀ni tó bá ti ń kí Ọọ̀ni kó wá ní ẹ̀hẹn, a dẹ̀ tún kí àwọn ọba yòókù, àwọn ọba ilẹ̀ Yorùbá, táwọn náà ń gbìyànjú náà. Wọ́n ní pé kò bójú mu. Ẹ ti, tẹ́ bá wò lọ títí, ẹ rí i pé okay, wọ́n ti ń jowú nìyẹn o. Ní ẹni tó jẹ́ wípé ẹ fi taratara lẹ fi fún ní ọ̀wọ̀ tiẹ̀ ńgbà náà lọ́hùn, tó wá kí yín láàfin yín, ó ti ń yé àwọn èèyàn báyìí. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní pé bí ó ṣe ń lọ, pé kí olóyè Sunday Igboho, pé kó máa rántí ilé o. Kó rántí pé he is more of Ọ̀yọ́ than every other place. So ti wá yé yín báyìí. Oríṣiríṣi àwọn àtẹ̀jíṣẹ́ ni àwọn èèyàn gbé jáde lórí ọ̀rọ̀ yìí. Níbi tí a ti ń gbọ́ ohun táwọn èèyàn ń sọ, ẹ mọ̀. Táwa káwa tó lè judge anything, a máa kọ́kọ́ gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ nípa ọ̀rọ̀ yẹn. Lára nǹkan téèyàn kan sọ ni wípé olóyè Sunday Igboho, ṣọ́ra rẹ o. Bẹ́ẹ̀ ni, ṣọ́ra rẹ lọ́wọ́ àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Pé àwọn ará bí yìí, ẹ má jẹ́ kí wọ́n kó gbó sí yín lápò because a mọ̀ pé wọ́n ò nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, àwọn ò nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ yẹn. Ṣọ́ra ẹ pẹ̀lú àwọn ọmọ Ọ̀yọ́. Ọ̀rọ̀ rèé o. Now, tá a bá rántí gbogbo àwọn ìtàn yẹn dáadáa, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan wọ́n wà tó jẹ́ wípé wọ́n wà against olóyè Sunday Igboho títí kan àwọn kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ohun táwa máa ń pariwo ni wípé ẹnikẹ́ni tí Elédùmarè bá gbé fún, ẹ gbà fún. Bẹ́ẹ̀ ni, Olóyè Sunday Igboho ni ẹni tí Elédùmarè tó gbé fún. No matter what, ẹ bá jẹ́ ọba, ẹ fún ní ọwọ́ tiẹ̀ because oyè ni. Láìpẹ́, ṣé ẹ mọ iye tí wọ́n máa gbé olóyè Sunday Igboho náà sí bá tẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí? Olórí ogun ilẹ̀ Yorùbá, òun ni olóyè Sunday Igboho. Oyè tiẹ̀ náà ó lágbára ju ọ̀pọ̀lọpọ̀ àwọn oyè àwọn ọba lọ. Tá a bá wò lọ títí gan, ẹ máa wò ó pé ẹ̀mí lójú o, ẹni tó lè gbà yín, tó lè jáde fún yín, ẹ fún ní respect ẹ̀. Àmọye àwọn ọba tán ti padà nù. Ṣebí ọba tó bá wà láyé ló máa ní pé òun ní levels. Àwọn tán dẹ̀ jáde tán rèé, tán ní pé láyé nǹkan kan ò gbọdọ̀ ṣe ọmọ Yorùbá. Àwọn èèyàn bíi olóyè Sunday Igboho kò ń ṣe ẹni tó yẹ kí wọ́n máa fọwọ́ rọ́ sẹ́yìn. Ó láwọn àwòrán kan tó ń jáde, wọ́n ní kí ló dé tó fi jẹ́ wípé nígbà tí olóyè Sunday Igboho lọ sí ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, olóyè Sunday Igboho farabalẹ̀ jókòó, wọ́n dẹ̀ ya fọ́tò. Ṣùgbọ́n nígbà tó wá dé ọ̀dọ̀ Aláàfin, àwòrán náà lẹ́ ń wò yìí. Kí ló dé tí bàbá ṣe dúró tó àà ẹni tí Elédùmarè bá gbé fún, ẹ gbé fún. Give respect to whom respect is due. Bẹ́ẹ̀ ni. Ẹ lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé ó ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, nísìnyí lẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé olóyè Sunday Igboho ń ṣiṣẹ́ takuntakun. Nísìnyí lẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé olóyè Sunday Igboho is more of Ọ̀yọ́ person than of any other places. Ara nǹkan tá à ń sọ rèé o. Ara nǹkan tá à ń sọ rèé. Now, gbogbo àwọn ọ̀dọ́ yẹn wọ́n jáde, wọ́n ní olóyè Sunday Igboho, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa ràn wá lọ́wọ́. Láìpẹ́ yìí ni a rí pé àwọn ọmọ ìrù ẹkùn wọ́n gba bàbá kan jáde nínú igbó. Àwọn ọmọ ìrù ẹkùn náà ni wọ́n ṣiṣẹ́ yẹn. Gbogbo wọn ti ń rí iṣẹ́ takuntakun tí olóyè Sunday Igboho ṣe, tó ń ṣe. Ẹ jẹ́ ká gbé fún un. Ẹ jẹ́ ká gbé fún olóyè Sunday Igboho. Meanwhile, ẹ̀yin èèyàn wa, arábìnrin tẹ́ ń wò yìí, ó mà ṣe o. Wọ́n jí arábìnrin yìí gbé, ó ti ń lọ bí ọjọ́ 5 báyìí, wọ́n ti wà nínú igbó, òun àtàwọn òṣìṣẹ́ ẹ̀, wọ́n lọ sí oko tán tí ń bọ̀. At the end of the day, wọ́n pàdé àwọn agbésùnmọ̀mí. Gẹ́gẹ́ bí àwọn àlàyé náà ṣe lọ, wọ́n ní ibi tí ìyá yẹn gan ló ń drive, ibi tí wọ́n ti ń lọ, wọ́n ti ń lọlé pé okay o, àwọn ti ṣe nǹkan táwọn máa ṣe tán, káwọn máa lọ. The next thing, àwọn agbésùnmọ̀mí yìí wọ́n bẹ́ síwájú ọkọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn, àwọn bíi mẹ́rin. Bí ìyá yìí ṣe rí wọn báyìí, ó fi sí reverse ni. Pé kóun reverse, kò mọ̀ pé àwọn mẹ́ta kan ti wà lẹ́yìn. The next thing, wọ́n da ìbọn bo táyà. Wọ́n da ìbọn bo táyà. Ibẹ̀ ni lára àwọn staff tó wà nínú ọkọ̀, àwọn yẹn sá dànù. Wọ́n mú ìyá yìí mọ́lẹ̀ àti arábìnrin kan. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn ẹbí wọn ti ń pariwo pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú wa o. Wọ́n ní ká lọ mú 200 million wá ní o. Ṣé ẹ̀ ń ríṣẹ́? Níbo ni wọ́n ti rí 200 million? Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ká tó wí ká tó fọ̀, wọ́n gbé wọn wọnú igbó. Àwọn méjì tó kù tán sá lọ. Àwọn yẹn ni wọ́n jáde kí wọ́n á lọ pa àwọn ọlọ́pàá. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ rí o, báyìí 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 ni o. Wọ́n jí ẹni báyìí báyìí gbé, níbo ló ti ṣẹlẹ̀? At the end of the day, àwọn ọmọ ìlú wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí. Wọ́n pè títí títí, wọ́n ní kí wọ́n lọ mú 100 million wá. Lẹ́yìn tí wọ́n rí pé àwọn sọ fún pé 200 million níbo làwọn ti fẹ́ rí. Àwọn ará bíi tún gbé dé 100 million. 100 million gan, níbo làwọn ti fẹ́ rí? Now wọ́n ti ń pe olóyè Sunday Igboho àtàwọn ọmọ ìlú ẹkùn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Àwọn ọmọ arábìnrin yìí tí ń pariwo, ẹ ṣàánú wa o. Nítorí wípé àwọn níbo làwọn ò tí ẹ, wọ́n ò tí ẹ ní 1 million gan. Báwo la ṣe fẹ́ ṣe? Wọ́n ò dẹ̀ fẹ́ kí wọ́n pa ìyá àwọn dànù. Ara nǹkan tá à ń sọ rèé. Àní ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ṣùgbọ́n a mọ̀ pé láìpẹ́ yìí, Elédùmarè máa ṣe wọ́n ní rírí. Bẹ́ẹ̀ ni. Ariwo olóyè Sunday Igboho ni gbogbo wọn ń pa báyìí o. Kò sí anybody tó wá ń pariwo wípé àwọn ọlọ́pàá, ẹ̀yin sójà náà. Wọ́n ti mọ̀ pé ẹni tí Ọlọ́run gbé fún ibi tá à ń lọ nìyẹn o. Ẹni tí Elédùmarè bá gbé fún, ẹ gbà fún.
Bẹ́ẹ̀ ni, ẹni tí Elédùmarè gbé fún, ẹ gbà fún no matter what. Òun ni Elédùmarè ní ó lè ṣe. Àfi kí Elédùmarè kó ṣàánú wa. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o. Báwo lẹ ti ṣe rí sí lórí eléyìí? Ẹ jẹ́ n gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ. Ó dàbọ̀.